Tẹ̀bí tará tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tará tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ wá jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin aláwẹ̀, ọ̀nà méjì lọ̀rọ̀ yín máa pín sí. Ètò tá à ń gbé yẹ̀wò, tá à ń bá bọ̀, ẹ máa kọ́kọ́ sọ ìwòye yín fún wa lórí ètò yẹn. Ẹlòmíì náà lára àwọn tó ń dá sétò, tẹ́ bá fẹ́ dá sétò, ẹ lè pé kọ́ọ̀lù yín lè wọlé lásìkò tàwọn aláwẹ̀ ká máa tìbọnú ara wọn. Tábàárí ẹlòmíì tó náà fẹ́ dá sétò tí ò ń ṣe àwọn aláwẹ̀, ẹ lè pè. Ẹ̀yin aláwẹ̀ náà kò ń ṣe pé ẹ̀kan máa gbowó lásán. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ẹ̀yin náà ẹ jẹ́ ká mọ ojú tẹ̀yin náà fi ń wo ọ̀rọ̀. Lóòótọ́ ni pé lórí ọ̀rọ̀ tá a ti sọ náà là ń béèrè, bí ìgbà tá a béèrè kankan náà ni, ṣùgbọ́n a kàn fẹ́ máa test ọ̀nà tẹ́yin náà àti ìwòye àtojú tẹ́ fi ń rí ọ̀rọ̀. Á jẹ́ pé fúlì àjọ máa fòye gbé. Maaleykum salam. Now, kí là ń bá bọ̀ lórí ètò?
Ọ̀rọ̀ Mohbad náà ni à ń bá bọ̀ sà, lórí bí àwọn sì ojú ọ̀rọ̀ rú.
Lórí kí nìyẹn? Lórí kí lẹ pé?
Adopt lórí mọ́nítẹ́rì ní adopt òkú rẹ̀, wọn adopt òkú ẹ̀ rú. Ibẹ̀ làwọn èèyàn náà ti ń pè wọlé kó tó di pé lọ fún bíríkì ìṣẹ́jú mélòó díẹ̀. Táwọn èèyàn sọ pé wọ́n fẹ́ wọ́n fi ń ní wọ́n fi ń ṣe bí prank nǹkan kan ní báyẹn lórí ọ̀rọ̀ adoption yẹn, pé ta ló lè adopt òkú, ṣé pé wọ́n wá ní àwọn èèyàn ni alàyè la mọ̀ tí wọ́n adopt, èwo tún ni tó ní òkú dé.
Now, tọ́ba wa bi yín léèrè pé irú ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn, wípé kẹ́ ẹ ṣàlàyé nínú ìwòye tí yín, ojú wo lẹ fi rí ọ̀rọ̀ yẹn, àbí kí ni nǹkan tẹ́ lè sọ lẹ́kùnrẹ́rẹ́?
Pé ní làákàyè ọmọdé ti tèmi, èyí tí wọ́n ń tà láti sọ yẹn gáskíá kìsì tí ó bá làákàyè mu náà lákọ̀ọ́kọ́. Ẹ̀kejì, tó bá tiẹ̀ wá bá làákàyè mu, tàbá tí a fẹ́ gbé sí làákàyè, tá a fẹ́ gbé sí làákàyè pé kó bá làákàyè mu, kò gbọ́dọ̀ jẹ́ pé irú àsìkò ìgbà tí wọ́n wádìí tó ṣẹlẹ̀ sọ́mọ lọ́mọ tí wọ́n ń jà fún kutukutu pé justice kan mọ̀ yìí lẹ́yìn gbọ́dọ̀ gbérú nǹkan báwọn wá, tí ì bá ṣe pé ní hidden agenda fún nǹkan kan míì lórí ẹ̀. Torí wọn gbọ́dọ̀ máa sọ pé wọ́n wá justice fún yẹn ní sẹ́yìn sọ pé ìfẹ́ adopt ẹ̀, ó dáa pé fún kíni? Àlàyé wo lẹ fẹ́ fi báńkì ọ̀rọ̀ yọ̀ kù pé in tó fà tẹ́yìn fẹ́ fi adopt ẹ̀ ní, tí ì bá ti pé ẹ̀ ní nǹkan mi tẹ́ bá fẹ́ fi do ojú ètò rú? Èyí ò ní tí mo rí.
Ok, ojú tẹ̀yìn fi rí nìyẹn. Nípa ilé tí wọ́n wá ń sọ pé ọ̀rọ̀ Wùmí, ọwọ́ rẹ̀ ò mọ́, ọwọ́ rẹ̀ ò mọ́, tí gbogbo èèyàn ń sọ yẹn, ojú wo lẹ fi wò yẹn?
Ẹ ṣé pé lórí ọ̀rọ̀ adoption yìí náà?
Bẹ́ẹ̀ ni, no, lórí adoption kan, lórí ikú tó pa Mohbad fúnra rẹ̀ generally.
Òun tiẹ̀ ná ntí ìbá sọ pé Ọlọ́run lọ́ba tó mọ kọ̀kọ̀ tó sì mọ gbangba. Ntí ìbá sọ lórí ọ̀rọ̀ títí ẹ̀, òun ni pé òun ní fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ìṣètì tó pé téèyàn bá tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, téèyàn bá ti come out straight forward, téèyàn máa ṣe bíi ọ̀gá ìpè kó jẹ́ dúdú lónìí kó tó jẹ́ funfun lọ́la, àwọn èèyàn ní máa kẹ́fín sí yàn. Téèyàn bá ti ẹ wọ́n bàbá wọn bá nísìnyí bá a ti ń gbé tó yín tó pé orí bí náà láti ń gbọ́ dèdè tá a gbọ́ bẹ̀rẹ̀ pé nǹkan kan ọ̀kan náà ni bàbá yẹn ń tẹnu mọ́. Àmọ́ téèyàn bá ti di pé yẹn ti di olójú méjì bí àdá àbí ìdà, téèyàn ò dàbí olójú kan bí àdá, irú tí máa ń fà fún ẹni náà, kódà bí ò bá jẹ̀bi tó bá padà yá, irú ẹ̀sìn tí máa ń fà fún yẹn náà ni. Ló fi dá kọjá pé kíyẹn dúró lórí òdodo, o sì wà straight forward bí báyìí lẹ́ni lọ, báyìí ní lọ. Àmọ́ gẹ́gẹ́ kókó ló ń lọ bí lónìí, tó bá dọ́là kó tó lọ padà, irú nǹkan báwọn máa ń fa irú sọ tábà kígbe wọn kó jẹ̀bi wọn kí bò sí ẹ̀ kó jẹ̀bi gáskíá ní tó fọwọ́ ara rẹ̀ fa ni. Bí mo ti rí níwòye tẹ̀.
Ok, báńkì wo lẹ̀ ń lò?
Ó bẹ̀rẹ̀ ní sà.
Ibo lẹ ti ń pè wá?
Jigawa ni sà.
Jigawa. Ó yẹ fún mi ní account number yẹn.
81.
81.
35.
35.
34.
34.
39.
39.
59.
59. Abdullahi Nuhu Ibrahim.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ jẹ́ kí a máa wo. Ẹ máa wojú àláàtì yẹn tó bá ti wọlé, kẹjẹ káwọn.
Ok sà.
Ẹ má jẹ́ kó kóòtù.
Okay, cut.
A fẹ́ mọ time tí ẹ bá rí àláàtì yẹn.
Ok.
Ẹ tún àkáǹtì yẹn pè náà.
Àkáǹtì ẹ̀ 81.
Ok.
35.
35.
34.
34.
3959.
Ok, ẹ máa wojú àláàtì yẹn.
Ok sà.
So tó bá ti wọlé, kẹjẹ ká mọ̀, à lè tẹ̀wájú lórí ètò gbẹ̀lẹ́ lómi.
Ó ti wọlé sà.
Ó ti wọlé, ìlú lẹ́rìí bẹ̀.
5,000 ni sà.
Ok, ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yìí ká fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ní ká máa pín owó yẹn fún yín. Ká dúpẹ́ lọ́wọ́ Alhaja Abibat, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaja Sidi, ká dúpẹ́ lọ́wọ́ Alhaja Daudu MC Olúọmọ, Alhaja Abadaọlá Sheu, Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Kọ́nà kó túbọ̀ máa wà pẹ̀lú wọn. Ó yẹ lọ sínú ní ṣókí, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Wa aleykum salam.
Salamu alaikum tó
Wa aleykum salam. Orúkọ yín bẹ́ẹ̀ dípò wá.
Ó kọ́ mi ní Ibrahim Mustapha láti ìlú Bàkó.
Láti Ìbàfò.
Bẹ́ẹ̀ni.
Now, kí lẹ gbọ́ tí à ń bá bọ̀ lórí ètò?
Wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan fẹ́ àbọ̀tì ikú Mohbad.
Ok, kí ni nǹkan tá à ń sọ ń pa ẹ̀?
So ẹ wá sọ pé Wùmí plan ìyàwó rẹ̀ tó ń jẹ́ Wùmí yẹn wípé wọ́n fẹ́ fi jẹ́ pé ẹ kò sí
QH Radio, Accra to the world.
Ọmọ ni òfin àbọ̀tì òkú. So ń gbé ńgbà
Ẹ tú àlàyé yẹn ṣe fún mi, ń bọ̀, ẹ tú àlàyé yẹn ṣe fún mi.
Ẹni pé arákùnrin tó fẹ́ àbọ̀tì òkú Mohbad látara pé ìyàwó rẹ̀ ní plan ìyàwó rẹ̀, àwọn ẹbí ìyàwó rẹ̀ ní pé wọ́n fi àbọ̀tì.
Ìyẹn ta ló sọ pé ẹbí ìyàwó ẹ̀ ni?
Náà ẹni tó pè wọlé ẹ̀.
Ok.
Sọ wọn pé torí pé wọ́n lè àbọ̀tì ẹ̀, so bàbá tí bàbá Mohbad wọn wà kọ̀ kàwé, so wọn ò ní mọ anything tó ń lọ ní ìgboro dáadáa pé ṣùgbọ́n wọn náà ló yọ wọn.
Now, tá a bá wá ní ká béèrè irú ìwà yẹn, tá a bá bi ẹ̀yin léèrè gẹ́gẹ́ bí ẹnìkan, ojú wo lẹ fi wo irú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn?
Ojú mo fi wò náà ni pé láti lè jẹ́ pé kí èròǹgbà wọn, láti lè jèrè èròǹgbà wọn, iṣẹ́ tó ń ṣe ní kọ̀rọ̀ tí ó.
N tí mo béèrè ni pé tí ó bá jẹ́ pé ẹnìkan fẹ́ wá dọ́gbọ́n adopt òkú yẹn sẹ́, irú ìgbésẹ̀ yẹn, kí ni nǹkan tẹ̀lé sọ́npa ẹ̀ pẹ̀lú ọgbọ́n títí yín?
Ah, tí mo lè sọ ń pa ẹ̀ náà ni pé Báwo irú àwọn tó jẹ́ àwọn tó fẹ́ tí mo mọ̀ pé wọ́n fẹ́ ṣègbésẹ̀ yẹn, so òun náà ni màá wá máa ṣe arrest wọn.
Àní ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn sẹ́, ojú wo lẹ fi wò ó? Irú ìgbésẹ̀ yẹn, tá bá bi yín léèrè, wọ́n á sọ pé kẹ́ lọ arrest wọn. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ tẹ́ ẹ bá gbọ́ àbẹ̀rẹ̀ pé àwọn kan ń gbé ìgbésẹ̀ láti lọ adopt òkú tó jẹ́ pé ẹjọ́ sì wà lórí ẹ̀?
Ìgbésẹ̀ tí mo kọ́kọ́ rí ni pé ìgbésẹ̀ burúkú ni, ìwà àbòsí náà fi ṣe.
Kí ló fà tẹ́ fi wú bẹ́ẹ̀?
Torí pé irú báyìí lọ́sìn máa la àdọ́tì ní ìgbọ́rí láyé mi bí báyìí pé sọ́dọ̀ mi òun yẹn mọ̀ kọ́ máa àdọ́tì.
Ẹ̀yin náà ò gbọ́ rí?
Ọmọ ìjà yìí ní ìgbọ́rí.
Ẹ̀yin náà ò gbọ́ irúfẹ́ ọ̀rọ̀ yẹn rí?
Ní ìgbọ́rí sáà.
Ok, báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
OP lẹ́yìn náà ń lò?
Bẹ́ẹ̀ni.
Ok, àkáǹtì nọ́mbà yín kọ́?
90.
90.
52.
52.
09.
09.
11.
11.
81.
81. Ẹ máa wojú àláti yín tó bá ti wọlé kẹjẹ ká mọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ ti rí, ó ti wọlé àbí?
Hello. Bẹ́ẹ̀ni sà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Ok, a jẹ́ pé ká fìyẹn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ní ká máa pín owó yẹn fún yín. Ká dúpẹ́ lọ́wọ́ Alájà Bibat, ká dúpẹ́ lọ́wọ́ Alájà Síbí, Alájà Daudu àti MC àti Alájà Abanola Sheu àti Prince Ọlámilékan Olówó Oyè àti gbogbo àwọn tó ní àmọ̀dàkọ àwọn. Ẹ ṣe gan-an yẹn lọ sínú torí àsìkò ṣe gbọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Àyàkùn wọ̀. Ọ̀tọ̀ tó fà kíkì o.
Tẹ̀bítàrà.
Hello.
Hello, Tìjàní Wáyé ló sọ̀rọ̀ láti Ìbàdàn, àyàkùn lọ.
Ah, àyákùmọ̀lá ò lè gbé owó lọ lé ní àfikájọ dásí tó wà lẹ́ o.
Mo ti pè yàdàn, mo pè ìpè yìí ó rí gẹ́ ẹ̀kẹ́ dípẹ́ rẹ̀ ni. Àwọn ọmọ Ìbàdàn.
Ah, mi lọ́mọ Ìbàdàn.
Ẹni láwa Ìbàdàn. Àwọn ọmọ inú àwẹ̀.
Ok, mo agree yẹn, mo agree yẹn, àwọn ọmọ inú àwẹ̀.
Àwọn ọmọ inú àwẹ̀.
Òótọ́ ni. Now, kí là ń gbé yẹ̀wò lórí ètò lọ́wọ́ báyìí? Kí là ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Nípa ọ̀rọ̀ táwọn èèyàn sọ wípé ọwọ́ Wùmí ó wípé ọwọ́ Wùmí kókó kò mọ̀ sá. Tá a bá fẹ́ ní ìwòye ọmọ kékeré tèmi o, tá a bá fẹ́ wo ọ̀rọ̀ nípa Wùmí yẹn, a gbọ́dọ̀ rí ẹ̀rí tó dájú torí Ọlọ́run nìkan ló mọ nǹkan tí àwọn ẹ̀dá ò mọ̀.
Ok.
Hello, sir.
Mo ń gbọ́, mo ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ ṣàlàyé kẹ́, ó ní bàtà bá tó rí ẹ̀rí tó dájú, ó la tún lè gbọ́ sọ ike ọwọ́ èèyàn kan ike ó ní kò mọ̀ tí mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn torí nípa ikú Mohbad náà a lè sọ ike sá.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Nípa ikú Mohbad náà rẹ, torí ẹ̀ náà làwọn èèyàn fi ń sọ ike ọwọ́ rẹ̀ ò mọ̀ àbí nǹkan.
Lọ́dọ̀ níwòye ọmọ kékeré tèmi jẹ́ sá o, ike àlè tí ìṣẹ́gun ọwọ́ rò wọ́n lórí ike ẹ̀rí tó dájú ìtí òbọ̀yá àti rí.
Àwọn nǹkan tó jẹ mọ́ ẹ̀rí náà ni wọ́n ń bi léèrè. Ó dà fún àpẹẹrẹ ń sìn, ọmọ tí ó gbé dání tó sọ pé Mohbad lòún bí fún, wọ́n dẹ̀ ní kó lọ ṣe test káwọn lè rí àrídájú DNA pé, ṣùgbọ́n kò ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá ṣe é, irú nǹkan wo lẹ́yìn náà lè sọ ń parọ́ onítọ̀hún?
Nǹkan tí mo lè sọ pa ó lè jẹ́ kéde pa ọmọ yẹn náà báyìí báyìí.
Hello, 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 ṣé ń gbọ́?
Nǹkan tí wọ́n sọ. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí wọ́n ní kó ṣe DNA tí ò dẹ̀ ṣe láti jẹ́ ká rí àrídájú, kí lẹ lè sọ ń pa onítọ̀hún?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà. Nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé ó lè jẹ́ kí Mohbad kọ́ ló ní ọmọ yẹn, ó kàn jẹ́ kó ó kàn gbé sí ọ̀dọ̀ Mohbad lórí kí ló wà ní DNA tó kí wọ́n kàn jẹ́ kó ṣe kó sì ṣe à ọkọ mi ní ó ní ọmọ bọ̀ kò rí ṣe ajẹ́kẹ́ ọmọ yẹn ó ní kọ́lọ́fín nù sà.
Ṣé ẹ̀kọ́ ọmọ òun gan náà, ọmọ tẹ̀lé ti jẹ́rìí sí nìyẹn pé ó yẹ kán rí àwọn ẹ̀rí nìkan tó máa bú.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà tó ti padà rí pé ó ní kọ́lọ́fín báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fà tẹ́ fi ló ní kọ́lọ́fín?
Torí ìkan tí wọ́n ní ó ṣe tí ò ṣe náà ni. Torí ìkan lọ́dọ̀ tèmi, èmi ò rí nǹkan tó lé bí DNA.
Báńkì wo lẹ lò?
Ó fè ní sà.
Ok, account number?
91.
91.
51.
51.
06.
Ok.
19.
19.
00.
Ok.
Yes sir.
Ẹ máa wojú àláti yẹn tó bá ti wọlé.
Okay sir.
Wàyí Ìdayọ̀bámi ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ẹ máa wojú àláti yẹn tó bá ti wọlé gẹ́gẹ́ ká mọ̀.
Okay sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan
Kò tí ì wọlé ni sà.
Tẹ̀bí tara
Ó yá, a máa dúró, a máa dúró, a máa dúró. Ìgbà tó bá tó wọlé náà ni.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tó. Ètò tí ó là fi jọ tí ó là fi wé. Kò lábùkù kò lábàkù.
Ó pè òdà kí n pẹ́ tó báyìí, kí ló wá dé?
Wọlé sà.
Ṣé ó ti wọlé?
Ó ti wọlé sẹ́. Gbẹ́ mo ṣẹ̀ sáré wọnú àpò òpè ni sà.
Èló ló wà ń bẹ̀?
Sà. ₦5,000.
Ok.
Jazakumullahu khairan.
Ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ máa ṣe lọ.
Ọlọ́ba ṣe dáadáa fún yín.
Ẹ ṣeun.
Jazakumullahu khairan.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh sir.
Ètò alálùbáríkà.
Wàlẹ́kùn sálàm.
Assalamu alaikum sir. Ẹ ra sà wa pé tó sá o.
Àwa nìyẹn.
Àdẹ̀kú bó ṣe ń lọ yìí.
Tó kí là ń bá bọ̀ lórí ètò?
Ibi ayọ̀ la máa yọrí sí.
Àmín.
Aláàjì, ọ̀rọ̀ méjì lèmi tiẹ̀ fẹ́ sọ.
Méjì.
Ọmọ yín dáadáa ni o. Saheed ló sọ̀rọ̀ sa o.
Ah, oníṣíkì.
Bẹ́ẹ̀ni sà.
Saheed oníṣíkì. Ah, ṣé ọmọ ajé kì í lè rí nọ́mbà ọjọ́ yẹn báyìí o. Ok, nǹkan tí o máa ṣe ni pé kí ló bẹ̀rẹ̀ nọ́mbà yẹn náà?
Bẹ́ẹ̀ni sà. 7 7 àti 6 mẹ́ta ló parí 070.
Àní kí ló bẹ̀rẹ̀ pé nọ́mbà yẹn bó ṣe wà?
07038.
38.
Bẹ́ẹ̀.
Ok, a máa sọ yẹn lẹ́yìn ètò. Àwọn èèyàn ní jẹ́ kí n ráyè ṣe é sìn. Bí a tó bá tó nǹkan bíi 2 hours, bíi 2 hours after tá a bá ti parí, kò pé mi padà.
Ok sir, máa pè yín padà sir.
Ok, ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ètò, kí là ń bá lọ lórí ètò?
So Alájì, ṣẹ́rí kí n má fa ọ̀rọ̀ gùn, ṣẹ́rí nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn tẹ̀mú wá sórí ètò yẹn. Ṣẹ́rí tí òdodo bá ti fẹ́ fojú hàn, téèyàn náà bá dẹ̀ ti mọ̀ wípé ah, òdodo ló ń bọ̀ lọ́ọ̀kan yìí, ọkàn èèyàn ní balẹ̀, àgbà tó wá jẹ́ pé wọ́n lèèyàn ń pa tẹ́lẹ̀. Ṣẹ́rí wọ́n fẹ́ adopt òkú Mohbad yẹn, wọ́n adopt gbogbo kínní yẹn, wọ́n fẹ́ logic mo lè pè tó yẹ pé wọ́n fẹ́ fi dá ojú àwọn crowd nù kúrò níbi òtítọ́ ọ̀rọ̀ ń gbé ẹ máa rán kan tó jẹ́ òdodo, ẹ lọ máa rán gbogbo yẹn rán òun ni wàláì làzim. Wọ́n ń rán òun ni tí kò lẹ́sẹ̀ ẹ ọmọ tó lálàá, ẹni tó lálàáfíà, tó lálàáfíà, tó lójú, tó lẹ́sẹ̀ làmọ́ kọ́ máa adopt. Owó ní títò òkúta ní afẹ́ adopt nǹkan tí nǹkan tá tiẹ̀ lè nǹkan tá gbọ́dọ̀ máa rán ni kó má gba time wa, torí pọ̀ ní 19 fẹ́ dé tán.
On the 15.
Torí on the 15 jàre, ó fẹ́ dé tán. Òdodo òpè méjì, ẹyọ kan náà ni. Ṣé DNA ó ṣe wá dá wàhálà lẹ̀? Ṣé DNA ọmọ à òun gbé ọmọ mi ni. Tò yẹn jẹ́ point àwọn ọkọ tí mo fẹ́ sọ sàlájì. Point ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, òun náà ni pé mo fẹ́ rọ lọ́ọ́ ti pè é gbogbo family, torí èmi náà ti di QH family báyìí. Mo fẹ́ rọ àwọn family wa tẹnu wọn ti tọrọ kọjọ torí Ọlọ́run. Daddy wa tí wọ́n pè kẹ́yìn lánàá, tó jẹ́ pé àwọn ọlọ́kọ́ pè sórí ètò ní èní, kó tó di pé kó má di pé kọlù tẹ̀mí sọ fún wọn wípé àwọn èèyàn ní jẹ́ kọ́ráyè pè. Tọ́lá accident wà lórí wíṣíà torí fún 10,000 lánàá ẹ̀ tó ń fi sọ pé bí a ṣe mistake ni. So mo fẹ́ bá àwọn èèyàn, àmọ́ àwọn grandma náà ti sọ̀rọ̀ pé kí kọ́ confirm situation wọn, bá wọn ní interest nínú case wọn, kọ́ jọ tó yọ Ọlọ́run, kọ́ bá wa ràn wọ́n lọ́wọ́, torí wípé ẹni tí àdánwò bá ṣe rí àbí ẹni tí ó bá lẹ́ni tádánwò ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ló máa mọ ìyàláfíà. Torí situation tó wà yẹn, so mo ní àwọn èèyàn tó ti ṣe ojú apá òdẹ̀ lè dojú ara tọ́jọ́ torí Ọlọ́run, kọ́ bá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run bá kún wọn, Ọlọ́run bá gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Agbára Ọlọ́run kí o family àrùn dáàmú kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Ok, báńkì wo ni ká lò fún Saheed Orísun?
Sọ nìyẹn tọ́nà bá fẹ́ fún un. Ó pè ní sà.
OPay ní ká lò fún Saheed.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó yá, account number yẹn kọ́?
70.
70.
38. 18.
18.
76.
76, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
66.
Ó ti tán.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Saheed Abọ́lájí ló wà lóye.
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Máa check ẹ̀ tó bá ti wọlé, ká lè mọ̀, ká lè tẹ̀wájú lórí ètò.
Ìyẹn bẹ́ẹ̀ ni, tí wàá ti ní sìn máa jẹ́ kí n.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Aláàjì, mo ti rí ta o.
Ṣé ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ ni, ó ti wọlé sà.
Èrè ló wà ń bẹ̀?
₦5,000 ní sà.
Ó yá, ètò lọ sínú ìpàdé dọ̀la.
Níta ẹ ṣe, ẹ ṣe jẹ́ pa ọ ẹ sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà
Salam.
Ètò alálùbáríkà àti
Ẹ pé tó sá o.
Orúkọ yín, ibi tí a ti ń pè wá?
Jack Amina ni láti Ìbàdàn.
Ìsí àkàmì iná láti Ìbàdàn. Sẹ́yìn lẹ́ ń wá kíní kiri jò ní Pampe?
GT ló dójú ti rẹ̀ bọ̀, mo ti lo PalmPay sí.
GT ni, GT yẹn ló fọ́n bùnjọ yẹn. Ok, kí là bá bọ̀ lórí ètò látàárọ̀?
Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ní kí Wùmí ṣe DNA, wọ́n tún wá ní pé àwọn fẹ́ embalm òkú Mohbad.
Ok, kí la sọ nípa embalm mako adopt ni?
Wọ́n fẹ́ adopt.
Kí lẹ wá rò?
Ìdí òde lè ṣe.
Ok, kò lè ṣeé ṣe.
Lè ṣe é ṣe, ẹni tí ò sọ̀rọ̀ ń bẹ̀.
Kí ló fà á tẹ́ fi ní òṣèṣe?
Wọ́n fẹ́ máa da ara wọn láàmú láì ṣe àwa family yìí fún h radio ni. Simple things, ó yà DNA yẹn ká ti mọ òdodo ọ̀, ṣùgbọ́n wọ́n kàn padà sẹ́yìn, wọ́n lọ síwájú, wọ́n padà sẹ́yìn. Lágbára Ọlọ́run, ẹ̀ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa farahàn láìpẹ́.
Ṣé pé kò lè ṣeé ṣe bí wọ́n ṣe náà fẹ́ adopt òkú yẹn? Kí ló fà á tẹ́ fi rò bẹ́ẹ̀?
Kò lè ṣeé ṣe. Ẹni tó ti kú ni nǹkan tí kò possible lọ́kàn tó gbé jáde yẹn.
Kò possible.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tẹ̀ wá sọ ń gbà yẹn bí pé possible ni, pé àwọn gbọ́dọ̀ adopt òkú yẹn so that àwọn á lè mọ̀ báwọn làwọn wà ní ìjáde òkú Mohbad.
Wọ́n fẹ́ máa dára wọn láàmú ni, kò ń ṣàwa náà fẹ́ máa dà láàmú.
Lórí DNA tí kò tí wàá bọ́ sí ṣíṣe, ebe ẹ ti bímọ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Tọkọ yín bá ní kí ẹ ṣe DNA ọmọ yẹn, ẹ̀rù á máa bà yín àbí?
Ee, ẹrù kẹ̀, kódà 100% ni màá àjọ ń lọ ni.
Ẹrù pé ẹ̀ẹ́dẹ̀ ni máa sá káàkiri, ẹ̀ẹ́dẹ̀ ni máa bẹ̀rù bíi ti wù mí.
Ah, Ọlọ́run ní jẹ́. Ìgbà tó ti ṣú ọ̀tẹ́ tó ṣe kalẹ̀ ló ń bà á. Nípa máa ń sọ fún àwọn obìnrin nìyẹn, kéèyàn dúró lójú kan, èwo làbúrò lọ́kọ kẹtúná lè ń ta.
Ok, báńkì wo ni ká lò báyìí?
PalmPay mo fẹ́ lò sà.
Ṣé PalmPay yẹn ni ká gbà lọ jẹ́jẹ́?
Bẹ́ẹ̀ni sà, àwọn GT yẹn wọ́n ní problem, wọ́n ti ń solve problem wọn látijọ́.
Ìgbà wo náà ti bẹ̀rẹ̀?
Kó tó dijọ́ yẹn tí mo lò, wọ́n ti ń ṣe bíi 3 days ago. Èmi ò wá mọ̀ torí pé mi ò nínú app yẹn. Bọ̀ látijọ́ yẹn mi ì rí inú app yẹn wọlé sí. Mo wá pe customer care, wọ́n wá ní general issue ni, pé kí ká má worry, fáwọn yanjú ẹ̀ lọ́wọ́, ló jẹ́ kí n yà kúrò ń bẹ̀.
Ok, ẹ pé account number ti PalmPay yẹn gbà yẹn.
90.
90.
Bẹ́ẹ̀ni sà, 13.
13.
96.
96.
92.
92.
08.
08. Ó yá, ẹ máa wojú ẹ o.
Okay sà.
Àmì náà tàbí kẹ́nà ló jáde ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà, onígun wà ń bẹ̀ sà.
Ẹ máa wojú kíní yẹn tó bá ti wọlé.
Ìyẹn mo fẹ́. ₦5,000 ti wọlé sà.
Ó ti wọlé, ó yẹ lọ sínú, ẹ ti máa lọ, ẹ ti máa lọ.
Ẹ ṣe.
Ká mọ́ nìkan sí i.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Call yẹn máa ń jára wọn ni o. Hello. Ah, ó kú bá a ṣe fẹ́ rí wọn gbé báyìí o. Jíjápọ̀ ní mọ́ra wọn báyìí o. Hello. Hello. Hello, ṣé ń gbọ́ báyìí? Hello.
Hello. Mama yìí sir.
Aleykum salam. Kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́ lórí ètò?
Ọ̀rọ̀ ń pa èyí tí àti adoption of Bradley sir.
Ẹ̀yin lẹ máa jẹ́ the last caller lórí ètò ní ìrọ̀lẹ́ yìí.
Mashallah, Allahu Akbar.
Now, kí là ń bá bọ̀ lórí ètò látàárọ̀?
Ẹni adoption fún Mohbad, ẹni tó náà fẹ́ adopt ẹ̀. Mo rí i pé mi gbọ́ ibi tó ti adopt òkú o.
Ẹ̀yin náà ò gbọ́ rí àbí? Ẹ̀yin náà ò gbọ́ rí?
Hello sir.
Ẹ gbọ́ rí àbí?
Mi ò gbọ́ rí sir o. Àlàyé mo mọ̀ tán máa adopt o.
Kí wàá ní nǹkan tí ẹ fẹ́ sọ lórí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀?
Ẹ Ọlọ́run ní fún wọn ṣe pẹ̀lú ògo Ọlọ́run, àṣírí wọn á tú. Ọlọ́run ọlá pé ọkàn tí Mohbad báyàwó ẹ̀ lò pẹ̀lú ògo Ọlọ́run, àṣírí àtú. Gbogbo ẹni tẹ́ni tó bá mọ̀ pa pé àṣírí àwọn àtúntò gbogbo ọ̀gbọ́n ọ̀làhọ́lá ọ̀làkùwátà ìlà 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 ìlà.
Lórí ọ̀rọ̀ DNA tí wọ́n tí pàpà ṣe, kí lẹ lè sọ ń pa ẹ̀?
Sir, DNA à ó ní kọ́lọ́fín nínú because báwo ni obìnrin ṣe máa náà bímọ fọkùnrin? Tọ́wọ́n díẹ̀ díẹ̀ ní lọ́ba wọn ṣe DNA, wọ́n fi testify pé ṣọ́mọ wa nàbọ́mọ wa kọ́ tó wá sọ di ìjà. Kò tó jà náà, wọ́n fẹ́ prove ara ẹ̀ tó lè fẹ́ ṣò pé ọmọ gidi ní ọmọlúwàbí tó jáde ńlẹ̀ rẹ̀. Ó yẹ kó lè ṣe DNA láti prove pé ọmọ ló lọ́mọ.
Apá abúlé tí ń pè wá.
Hello sir. Látàbẹ́kúta ni sir.
Ok. Báńkì wo ni ká lò fún yín?
Sir. Pàmpẹ́ ni sir.
PalmPay ní ká lò.
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Ó yẹ fún wa ní account number yẹn. Account number. Account number.
Hello sir. 90.
90.
Hello. Yes sir. 30.
30.
25.
25.
24.
24.
15 sir.
15.
15, yes sir.
Fúnmiláyọ̀.
Sir?
Fúnmiláyọ̀ ló wà ń bẹ̀. Fúnmiláyọ̀ ló wà ń bẹ̀. Hello. Hello. Ish, ọdún àti sẹ́ndẹ̀ ṣá. Àti sẹ́ndẹ̀, àti sẹ́ndẹ̀, àti sẹ́ndẹ̀. Ok.
Àti send ẹ̀ bọ̀ tá a gbọ́ feedback wọn jẹ́ ká mọ̀ bóyá wọ́n ti rí tán fi kúrò bẹ́ẹ̀ tí wọ́n. Ok. Ẹ já máa nọ́mbà yẹn, tó bá di lọ́la tó máa padà wá sórí ètò yìí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Voice note lórí People's Opinion, ẹ tètè drop ẹ o, ká lè tètè kó gbogbo ẹ papọ̀. Ẹ ṣé gan ni.
Tẹ̀bí